Lọ́lá Babájídé. Ìdí tí mo fi pè ẹ́ ni pé I just want to appreciate you as a very good student. You've really made us proud.
Thank you, ma'am.
Ó mọ̀ pé in the history of the school, láti ìgbà tí wọ́n ti dá school yìí lẹ̀, láti 1982, we've had a lot of students who have performed excellently well. But so far, in the history of the school, in fact, nǹkan tó surprise me ni pé ó surpass every student that came out that performed excellently well in this school. You have the best record so far. And for that, I would say thank you for making us proud.
Yes.
All right. Now, nǹkan tí mo tún fẹ́ bá ẹ sọ ni wípé mo realize pé bó ṣe wà, ó ní ẹran ọ̀fẹ́ lára, àti ọkùnrin àti obìnrin wọ́n máa ń ṣòro bọ̀. And tó bá rí bẹ́ẹ̀, I wouldn't want you, because friends can be good influence and at the same time bad influence. The fact that you're very, very brilliant, I wouldn't want you to get carried away with friends, because friends could be bad influence in so many cases. Lọ́kùnrin, lóbìnrin, lóríṣiríṣi. Do you understand me? So please, be wary of the kind of friends tó ń keep. Má jẹ́ kí wọ́n jẹ́ kó lose focus, please. You understand what mo sọ? Because mo ní ọmọ bíi tiẹ̀. Àwọn Yorùbá dẹ̀ máa ń sọ pé wọ́n ti ọmọ ẹni tí ìrẹ̀ ń ṣe. Ṣé gbogbo nǹkan tí mo sọ ṣó yẹ bẹ́ẹ̀? So please, I don't want you to lose focus. Now, tó bá ti dé ilé, bá mi sọ fún àwọn parent ẹ wípé kó wá sí school lọ́la. Wọ́n ní àwọn documents tó máa bá wa sign. So, but èmi náà máa pè wọ́n ṣá. And once again, I say thank you. After your exams, I must celebrate. We are going to have a very big party to celebrate you. So please and please, like I said, make us proud. Then, lórí scholarship ẹ̀yìn, you are having three countries that you're going to choose from, which is the United States of America, Holland, and England. So tó bá ti délé, kí ìwọ àtàwọn parents ẹ̀ kẹjọ deliberate lórí. So whatever your choice is, get back to me and let me know.
Okay, ma. Thank you very much, ma. Thank you. And I also promise not to keep bad friends. And I will tell my parents about everything you've told me. Thank you very much, ma.
All right, then.
Thank you so much.
That will do you a lot of good.
Thank you, ma.
All right, my dear. Well, take care.
Take care.
All right, tó bá ti délé kó pè mí ṣá. All right.
Ó normal now from ọmọ yẹn. I'm so proud of her. Ó clear gbogbo gbogbo gift of everybody pátápátá. Sí nǹkan kan, kò tí ever come secondary. Láti ìgbà tó ti bẹ̀rẹ̀ school, first in all the time.
Wow, that's brilliant.
I'm telling you, tó yẹ pé I wasn't surprised when they told me pé wọ́n ti fọmọ scholarship tó bá ti parí secondary school. Every other thing to the last.
Wow.
I'm telling you.
That's good. Very good. Ó dájú wọn.
Ó brilliant ẹ pé mo máa ń ríra mi nínú ẹ̀ tó máa sọ pé mo bó ṣe ń gba first year tó ṣe everything, mo ń ríra mi nínú ẹ̀ because brain gangan gangan ló ní.
Bẹ́ẹ̀ni tiẹ̀.
Of course.
Ìwé ẹ̀kọ́.
Ẹ̀ ń dá lóhùn mi. Ìgbà tó bá sọ pé mú brain ẹ̀, so what happened to my own?
Wo ọ̀rẹ́.
You know I'm very brainy.
Obìnrin á bínú o torí pé wọ́n ní ọmọ tí ó bá dà títa ni.
Yeah.
Okay, I give it to you, o mọ̀ ṣírò. O mọ̀ ṣírò náà.
Is that the only thing you know?
Ẹ̀yin yẹn nìkan ló ń ṣe. Okay, mo gbà, àjọ, okay, brain àpapọ̀ èmi àti ẹ̀.
Orí ẹ̀ sọ.
Orí boys. Brain àwọn méjì àpapọ̀.
Now you're talking.
How are you?
Uncle Túnjí, ẹ káàsán.
See what we are saying now. Ìwọ́dé ìjọba ẹ̀ àbúrò ẹgbẹ́ bẹ̀ kúnlẹ̀ ẹsẹ̀ méjèèjì as ọmọ Yorùbá gidi, ó kì mí níwájú èmi àti màmá yín àti bàbá yín.
Ẹ gbẹ́kọ̀ọ́ rárá tọ́. I'm sorry. Anyway, look at me very well. Me and your father, that business partner ni wa, and we are successful. And your mother, medical doctor. Ẹ wo family tẹ̀ ti jáde wá. Wà àbúrò ẹ̀. Láì tí jáde school, ó ti gba scholarship tó bá ṣetán school báyìí.
Ṣetán secondary school, ṣùgbọ́n bá lọ abroad, o ní láti step up your game. Kò rántí ọmọ ẹni tí wọ́n ṣe kí ìwọ náà kí ìrìn ẹsẹ̀ kó lè bí ire. Alright? Àbọ̀ ọ̀rọ̀ lásán ọmọdé ọ̀rọ̀ tó bá dé mọ́ ẹ̀. Á ṣe kí ni? Àdójìndì.
Ẹ máa wò ó tí bó ṣe ń ṣe nìyẹn, ó ní bàjẹ́, ó bàjẹ́ gan. Ah, ṣé bí àbúrò tàbí lẹ́yìn ẹ̀, ṣé bóun ló kúnlẹ̀ ló kíyín ló ṣe mẹ́rẹ̀yìn? Ẹni tó bá rí bó ṣe wà yẹn, wọ́n á rò páàkì nǹkan ni. Bó ṣe wà yẹn, kò lè ṣe agolo rẹ̀ sí ẹyọ kan kanú. Tó bá ní kó lọ ṣe rice, bó ṣe wà yẹn, agolo kan kó wá ní kó ṣe stew sí ibẹ̀, ló ti máa mọ̀ wípé òní lè jẹ́ àfi bí òkúta, àfi bí ìṣekúṣe. Èmi ò tí ì rí wẹ̀rí bàdẹ̀ ṣe kan la ṣe bí ìta tá nǹkan lẹ́yìn. Ó bàjẹ́ jù, ó bàjẹ́ yánnayànna, kò mọ kọ́kọ́ ṣe, very useless, àfi bí ọwọ́ òsì.
Your younger sister is doing very well. You are supposed to be the head of the family by every standard. Hmm? Owó tó jó lórí ò gbọ́dọ̀ wá dìrò tí kò máa wò fúnra ẹ̀ nìyẹn. So step up your game. Tó ti yẹ kò sẹ́ tó hit ẹ̀. You want it to be successful too. So please. So step up your game. Kókó nìyẹn.
Tó bá sọ bá máa jásẹ̀ mọ́lẹ̀, máa jásẹ̀ mọ́lẹ̀. Ìbọn ṣe ti sọ̀rọ̀ ọ̀rọ̀ ẹ̀ ti bí nìyẹn.
Daddy, mummy, ẹ jẹ́ kí n lọ báyìí.
Ààrẹ ò ṣe ní kò tọrọ wọn kí pẹ̀lẹ́ lakọ lábò wà gbé kalẹ̀ bó ṣe rough.
Àgbékalẹ̀ tèmi ó rough jù fọmọ tí mo bí. Ẹ ṣé tí mo bá gbé ní gbàjú lójú àlejò, ṣó pọ̀ jù ni?
Ohun tó ń bá sọ̀rọ̀ ọmọ kékeré tí ò tí ì gbọ́n ẹ ó by any age tó bá wà, kò tí ì gbọ́n náà ni.
So how you supposed to convince àlejò wípé I'm bá wí for you? Ṣé a ní bó ṣe ń bàjẹ́ náà ni? Ẹ sọ fún o, bó ṣe ń bàjẹ́ náà nìyẹn. Màmá bọ́mọ bí màmá nìkan báyìí lọ́mọ ṣe tó ṣe kíní kan àjẹ́bọ̀ ṣe gbọ́ bó ṣe sọ ó ní pé bẹ́ẹ̀ mi ṣe sọ ọmọ tí mo bí, màmá kúlẹ̀, màmá kúlẹ̀ bọ́ ọmọ tí mo bí.
Kíkọ́ yẹn náà sára máa burú bí ọ̀rọ̀ tó bá dé wá ti di argument báyìí. It's okay. Ẹ ti bá wí, ó lè ti gbọ́ àbí.
Ọlọ́run jẹ́ kòkòrò irú ọkọ̀ tí kankan tó ṣe tó bá dijọ́ mi, á mọ̀ kán lè bóun lójú àlejò àṣàràjọ.
Mo message, o ò reply message mi. Mo pè é, o ò jẹ́ bọ́dà láti pè mí padà. Kí ló ṣẹlẹ̀? Má sọ fún mi pé kò sí. Ojú tèmi ń wò yìí, mo mọ̀ pé nǹkan wà.
Ọ̀rẹ́ mi, kò sí nǹkan kan sí àánú wa òkè.
Kò sí nǹkan kan. Ṣé o lè ṣe problem pẹ̀lú mi?
Báwo ṣe wà òkè? Báwo ló ṣe?
No, don't give me that. O fẹ́ try láti cover up nìyẹn.
Babe, tí bá sọ pé kò sí nǹkan kan, mo parọ́ fún ẹ ni o. Nǹkan wà.
Nínú mọ̀.
Inú ilé yìí, ó ti sú mi. Inú ilé ti sú mi, I'm fed up. Mummy àti daddy, wọ́n kàn fẹ́ jẹ́ kí ilé ayé kó sú mi ni. Wọ́n ti jẹ́ kí everything sú mi. Tí bá gbégbá, mi ò mọ̀ gbé. Tí bá gbéyàwó, mi ò mọ̀ gbé. Kò sí nǹkan tí mo ṣe lójú bàbá tí mo mọ̀ ṣe. Tí àbúrò mi bá ṣẹ̀, tí bá bá wí, tí ẹ kọ́ bá àbúrò mi wí, èmi ló máa bá wí fún. Lórí kíni? Lórí wọ́n sọ pé mọ̀wé, ó ń ṣe gbájú mi lọ, ó gain admission, ó gain scholarship. Because I don't understand. Ó ti sú mi. So, thank God you came. Mo máa ń pé bóyá kí n sọ fún ẹ kí kò jọ nítorí Ọlọ́run, kí kò wá squat pẹ̀lú ẹ̀ fúngbà díẹ̀ tí màá fi gather up ara mi.
Ó fọ́ ni. Wo bí tó ń gbé náà. Èmi tí mo ń gbé ẹ̀rù sẹ̀. Yàrá ìgbọ́n ti tóbi ju yàrá mi lọ. Ìwọ mo lówó. No, o lè wá sọ́dọ̀ mi náà.
Kí ló wà ń bẹ̀? Ṣé ká ti sùn ká ti jí?
Ẹ mo understand. Bó tí kò bá ṣẹlẹ̀ nísìn, tó bá kò lè sìn, èmi lọ́mọ àwọn tí màmá pọ́dọ̀ mi ló wà. Ojú kí ló fẹ́ káwọn parents ẹ̀ máa fi wò? Ó kàn kí ń wò ó, káwa wò ó. Ó kàn ní láti take care easy pẹ̀lú wọn ni.
Okay. You don't want me to stay with you, right? O ò fẹ́ help.
Wọ́n take care easy ni. Ọlọ́run ò ní jẹ́. Ó jẹ́ mọ́kàn tó ṣẹlẹ̀. Lọ múra ká máa lọ club. Ní tó bá tún lọ club tó ń gbọ́ gbogbo àwọn music RS wa tún lè take over yìí. Please, let's go. No, no, no. Lọ dress up. No, I'm not going to take that from you.
Tàbá láwọn guys who handle the site system tó wà ní Yaba yẹn. Tàbá láwọn kan máa ṣe báyìí ṣe yẹn. Wọ́n máa bá ṣẹ́ jẹ́ fún wa o.
A máa yọ wọ́n pọ̀ lónìí.
Bí mi understand, wọ́n ṣiṣẹ́ báṣubàṣu ṣá.
A kò lè máa repeat nǹkan.
Wọ́n á bẹ̀rẹ̀.
Uncle Túndé, ẹ kú jókòó sá.
Báwo ni ẹ ṣe gan? Ṣe gan.
Kí lẹ máa like láti jẹ, sir?
Kí lẹ ní?
Ọbẹ̀ wà. Ṣé yán lẹ fẹ́ àbámàlà yín tẹ́ bá ti fẹ́ ni màá ṣe fẹ́ sí.
Àmàlà yẹn dà, àmàlà yẹn dà.
Okay.
Ìyẹn máa fast.
Okay, no problem. All right, all right, baby. All right.
All right.
No problem. Mo ń bọ̀, sir.
All right. Ọ̀rẹ́, kí ni wọ́n gbélé ìsìn báyìí?
Kí ló bá ń ṣe ẹ̀ náà?
Ṣé torí àwọn family wa ní ìlú òyìnbó sí ló ṣe lọ gbé obìnrin wá sílé your matrimonial home tó right bẹ́ẹ̀?
Wọ́n yàtọ̀ tó ti yẹ Fèmí sílẹ̀ o, Fèmí sílẹ̀ o, jẹ́ n gbádùn ayé mi o.
Ah, máa mi ìfẹ́ kó máa ń ṣọmọ tó a fẹ́ ṣọmọ, but bringing her into your matrimonial home is wrong. Àfarabalẹ̀ ń sọ ló ti ń sọ pé ọbẹ̀ wà lè kíní kan wà lè bẹ́ẹ̀ pé òun ló ní kitchen, kò yẹ kó rí bẹ́ẹ̀ o.
Gbogbo mi léyìí, èmi nìkan wà ń bẹ̀. I need help. I need help. Kí ló ṣe yẹ? Yes, we're very selfish man. Oníyàwó ló lọ́mọ ló everybody tó help ẹ. Who is gonna help me here? My wife and everybody is there. Ṣé kí máa ìmọ̀ máa sígbẹ̀ fún máa ṣe everything fún ara mi? Look, come on.
Tó bá di pé ó ṣẹlẹ̀ tán sí ìṣàn ọ̀rọ̀ mi ló máa wà wọ́n sọ pé kì í fi ẹlẹ́sìn o.
Kí ló fẹ́ ṣẹlẹ̀ tó bá bọ́ sọ́run ẹ̀? Kankan bọ́ sọ́run ẹ̀. Look, I am a smooth operator. You know me now.
Ó tẹ̀lé mi.
You know me now.
Mo ti yé mi sẹ́, sọ àlà.
Àwọn sọ̀rọ̀ sí ra máa mọ́ra mọ́ra. Look.
So kí la máa ṣe sọ́rọ̀?
Anamali àwọn kúnyìn kúrò.
Ẹ̀ àwọn ti gbé tí wọ́n sẹ́gbẹ̀ẹ́. Ti gbé tí wọ́n sẹ́gbẹ̀ẹ́. Gbà ní ká ṣe meeting pẹ̀lú àwọn client.
Me. I'm fine. I'm good.
What took you so long?
I was busy.
Is it?
Yeah.
Anyways, I have got a surprise for you.
Surprise? For me?
Yes. Close your eyes.
Is this for me?
Yes, this is for you.
Oh my God, thank you.
You're welcome. Well, why do you share?
I'll do it on Saturday.
Saturday. Saturday. I'll see. Be a Magelo and I'll get something.
Oh, thank you.
That's
All right.
Wọ́n ti para ẹni. Wọ́n sí fún wa.
Àmì o.
Ṣàlàáfíà ni.
Ṣé wà ókè?
Ìwọ ti dé ni. Ẹ mi mọ̀ kó ti dé. Kí ló ṣẹlẹ̀?
Mọ́mì, mo ní kó àpéjọ fún mi sùn ní o. Fẹ́rí, fún mi, ó máa ń bá ọkùnrin chat. Ní ìsìn báyìí báyìí, ó ti ń gba gift lọ́wọ́ ọkùnrin níta. Mo ní kó sọ fún yín o.
Ah, for real? Ẹ̀fún àbẹ́jì. Kí ló ṣe ọmọdé yìí náà? Tó dẹ̀ rí pé mi àtọ̀rẹ́ mi ṣẹ̀ṣẹ̀ ń lọ ní kí wọ́n ọkọ̀ wá distract gbogbo ọkọ̀ tá à ń sọ. What is wrong with you? Ah, so àbúrò ẹ̀ ṣe nǹkan kan, ọmọkùnrin sọ̀rọ̀, ó gba gift lọ́wọ́ ọkùnrin, ìyẹn ni ò lè dúró kálejò tiẹ̀ lọ, ó tẹ̀ tún wá sọ lójú àlejò. Ó rí wípé kí ló pè lọ́mọ ìyá Àwùsá náà? Ó dà ìfọ́ ọmọ ìyá Àwùsá lélẹ́ ìpẹ́ lábúrò ẹ̀. You are always complaining about her bí kí n lu ọmọ yẹn pa ló ṣe ń ṣe.
Bọ́láńlé, jẹ́ ká gbọ́ tẹnu ẹ̀, jẹ́ ká gbọ́ nǹkan tó fẹ́ sọ. You never can tell.
Ọ̀rọ̀ wèrè wo ló wà lẹ́nu ẹ̀ tó fẹ́ sọ? Ókè, tó bá yẹ kó lọ́rọ̀ gidi tó fẹ́ sọ ní ṣé kò ní dúró pé kí wọ́n lọ náà? Á jẹ́ èyí ní sùúrù pé kòkè kọ́rọ̀ mọ́ mi tiẹ̀ sí lọ́nà. Wọ́n dẹ̀ pè mí o, this and this and this. Ó mọ̀ bọ̀ wá ṣàbòsí yẹn lójú ọ̀la, alábòsí ọmọ lásán lélẹ̀.
Pẹ̀lú ẹ̀ náà, kó o bá tiẹ̀ jẹ́ ká gbọ́ nǹkan tó fẹ́ sọ. Àwọn tí ò bá gbọ́ tẹnu ẹ̀, wọ́n máa ló ń pàtó ni. Jẹ́ ká gbọ́.
Ìyá alábòsí jàtìjàtì. Bó ṣe wà yẹn bí kí n pọmọ yẹn báyìí, kí bẹ̀rẹ̀ sí ní fọ́ létí. Gbogbo ìgbà tí bá ti ń bínú sọmọ yẹn báyìí nínú ẹ̀ máa ń dùn. Kò tiẹ̀ kí n láìkí tó bá ti rí pé there is a connection between me and her báyìí, inú máa máa bí ní. Ṣé mi mo ní pé kó má ṣe dáadáa ni? Kí ló dé tó ń bínú àbúrò ọmọ tó ń bí ní ẹ tẹ́jọ́ ọmọ yẹn kan náà? Get out! Get away! Nbolo bọ̀, máa fọ́ etí ẹ̀ wá padà síbi tó ti ń bọ̀. Lazy idiot. Aláìlójú tí àgbà lásán. Ẹni tó yẹ kó máa bá àbúrò ẹ̀ ṣe bó ṣe máa da, ó ṣàn bá ṣọ̀tá bá ṣọ̀tá yìí. Kọ́ kéèyàn bímọ méjì káwọn méjèèjì dẹ̀ máa bínú ara wọn. Kókó kò tún tiẹ̀ ṣe kankan, kò tún tiẹ̀ ṣe kankan, ìwọ ló bí ní ṣùgbọ́n ọmọ ọmọ tó jẹ́, ọmọ ọmọ tó jẹ́, ẹni tí mo ti mọ̀ kọ́mọkọ́mọ ni. What is wrong with you?
So àbúrò ẹ̀ ṣe nǹkan kan, ó bákùnrin sọ̀rọ̀, ó gba gift lọ́wọ́ ọkùnrin, ìyẹn ni ò lè dúró kálejò tiẹ̀ lọ, ó jẹ́ tó wá sọ lójú àlejò. Ó rí wípé kí ló pè lọ́mọ ìyá Àwùsá náà, ó dà ìpọ́ ọmọ ìyá Àwùsá lélẹ́ ìpẹ́ lábúrò ẹ̀.
Jẹ́ ká gbọ́ nǹkan tó fẹ́ sọ. You never can tell.
Ọ̀rọ̀ wẹ̀rẹ̀ wo ló wà lẹ́nu ẹ̀ tó fẹ́ sọ? Ókè, tó bá yẹ kó lọ́rọ̀ gidi tó fẹ́ sọ ní, ṣé kò ní dúró pé kí wọ́n lọ náà? Á jẹ́ èyí ní sùúrù pé kòkè kọ́rọ̀ mọ́ mi tiẹ̀ sí lọ́nà. Wọ́n dẹ̀ pè mí o, this and this and this. Ó mọ̀ wá ṣàbòsí yẹn lójú ọ̀la, alábòsí ọmọ lásán lélẹ̀.
Bọ́sẹ̀. Bọ́sẹ̀.
Give me my phone. Give me my phone.
Kí ló ṣe? Fóònù báwo? Kí ló fi fóònù ẹ̀ ṣe? Àìkúra ikú omi jáde ẹ gbé ìyọ̀n ṣe.
Wá ẹ wá mi, ẹ wá mi. Kí ni nǹkan tí ó wà nínú fóònù yẹn tó fi ń lejú bẹ́ẹ̀? There's something in that phone. There's something in that phone.
Kí ni ẹ̀? Ní fóònù ẹ̀ wá.
Bó ṣe mi I don't know, but We're trying.
Are you normal? You open it. Open it. WhatsApp plus WhatsApp. Èwo ni my king?
It's my friend.
Huh? My king, I'm missing you. It's like I should lie on your chest and you be caressing my. Ah!
What? Wọ́n kọ síbẹ̀ bẹ́ẹ̀.
Òun ló kọ́ sí. Which body? Eh? I miss you. I will see you soon, my love. What is this? Tell me, what is this? Ẹ gbà mí.
Look, sórí, ó yẹ ọmọ yìí, ó yẹ kó lú bọ́ọ̀lẹ̀ ni. Ọmọ mi tó sọ gbàgbàgbà tó sọ, gbàgbà African man na ọmọ ìṣèlú kò báyẹn, wà á lú bọ́ọ̀lẹ̀. Ẹ bá ọmọ yìí jẹ́ o.
Ọmọ ṣe báyìí, ó yẹ ká discipline ẹ̀ ni. Àbúrò àyè kan tó ń ṣẹlẹ̀.
Ọmọ ti bàjẹ́ o.
Wáyé mi lóde.
Ọmọ ti bàjẹ́ o.
Wo, my king ẹni kò ká. Ọmọ ẹ ló ń bá sọ̀rọ̀ yẹn o.
Àbúrò náà. What age?
Lọ́mọ ọdún mélòó?
Ọmọ 16. Ọmọ 16. Ọmọ 16.
Dìde sókè, dìde sókè.
Ọmọ 16, ọmọ 16 year old girl.
Nìṣó ló lẹ́tẹ̀.
16 year old girl. Ṣé ọmọ ẹgbẹ́ lélẹ́yìn? Ah. Ló wọ́n jákujàku wo nìyẹn? Wọ́n jákujàku wo nìyẹn? At the age of 16?
Ẹ pa mí ọmọdé.
I love you.
Mo ti dẹ́dá jì ẹ̀rọ.
It's so good.
Ní.
It's sweet.
Mo kó ẹjọ́ tó bá mọṣẹ́ pa. Ó ti bọ̀ṣẹ́.
Oh, Shemi, my king.
Mo ṣe pípé òkè ó ti má bínú. Tí bá lè láti jẹ láti lè jẹ́ ká máa. Wọ́n fi ń mú mi ń sọ fún mi wípé bẹ́ẹ̀ ni pé mo tí bá ń ṣẹ̀ ọmọ
Àwọn nǹkan máa ara ẹ̀ máa sọ pé ẹ ṣe mi pé wọ́n ti bá lẹ̀ mí kó má tẹ̀ ní idea, kó má tẹ̀ mo ṣe react, mo ṣe fẹ́ pé it was too much. Mo mọ̀ react tó bá react níbẹ̀ kò tí kó má tẹ̀ ní idea.
Mo ṣe pẹ̀lú promise ẹ tó promise mi ṣá.
Everything lọ sí Canada, lọ sí
Thank you.
àbúrò sí China.
Yeah, thank you. God.
Sórí mo deliberately pe meeting yìí torí mo pé fún mi ò sí níbí ni. Mo mọ̀ mọ̀ sọ pé kí ọ̀rẹ́ mi bí jáde ká lè sọ ọkùn náà. Sórí ọ̀rọ̀ ọmọ tó tún jẹ́ obìnrin, I gbọ́dọ̀ wà very careful about it. Èmi lè má sí around all the time. Ìwọ tó jẹ́ ìyá, ọmọ àwọn bó ṣe máa bọ́ ọmọ ẹ̀ sọ̀rọ̀. Òṣèré stage tó wà yẹn, adventure stage tó jẹ́ pé tá bá wà very careful, nǹkan tá a fẹ́ kó ṣe, á padà ló máa ṣe, á máa hide ẹ̀ fún wa. Wàá fa ojú wọn mọ́ra kí ṣe kí wọ́n máa fi ara rẹ̀ tó bá ṣẹ̀, bó ṣe máa bá sọ̀rọ̀, wàá wá diplomatic, á mọ̀ pé wọ́n tó ń ṣe ò dáa. At the same time, wàá tún bá wí. But sórí reaction tó ṣe ń jọ yẹn, bó ṣe react sí níjọ́ tí ọ̀rọ̀ ń bá ẹnìkan sọ̀rọ̀ lórí fóònù, bá ẹnìkan sọ̀rọ̀ lórí fóònù tó ṣẹlẹ̀ yẹn, ó ti pọ̀ jù. So yeah, you need to call her. Not necessarily pé o máa lọ bẹ̀ ọ́, wàá mọ bó ṣe máa bá sọ̀rọ̀. Woman to woman, no matter her age, obìnrin náà ṣe ni. You talk to her because ó lè máa affect her ní school, even socially ó lè affect her. So please, ó wà necessary ká ọ̀rá máa gẹ̀ ẹ́, ká máa bá wí ẹni pé kékùté máa géèyàn jẹ lẹ́sẹ̀, máa fàtẹ́gùn sí. Bó ṣe yẹ kó rí nìyẹn.
Iṣẹ́ ọkọ mi, but ó dà pé bọ́sẹ̀ ló ń ṣiṣẹ́ yìí. Because I remember like one or two occasions tó ti sọ fún mi pé òun máa rí tí àwọn messages yẹn máa ń wọ orí fóònù. Èmi wá rò pé ṣe mọ̀ pé àwọn ìwà àgbàyà kó mọ́ máa lo fóònù, kó máa try láti mọ kí ló ń wà bẹ́ẹ̀, kí ló wà bẹ́ẹ̀. Àfi bí mo ṣe déédéé wá rí wípé lóòótọ́ mà ló ń sọ. Kí irú ọmọ kékeré yẹn, ọmọ ọjọ́ wo ni? Ọmọ 16 years. Kí irú ọmọ kékeré bẹ́ẹ̀ yẹn, ọmọ ọjọ́ wo ni? Ọmọ 16 years. Ẹ kó ti máa ṣe ìranù lórí fóònù pẹ̀lú ọkùnrin. And I want to know who that person is. Bọ́sẹ̀, o máa bá mi wá kí ló pè lẹ́ẹ̀kan náà, king kan ni. O máa bá mi wá ẹni tó ń jẹ́ king yẹn.
Mommy, Daddy, I think I have an idea. Ẹni tí king yẹn jẹ. Bọ̀bọ̀ Sami kan ni, ó dẹ̀ máa wá sí ìwà dáadáa.
Sákìlò pé?
Sami.
Sami. Sami wá sínú ilé ti tèmi.
Ó máa wá síbí báyìí.
So wèrè Sami kan wọnú ilé ìwá. Ó ò dẹ̀ pàkíyèsí mi sí test nìkan ló sọ fún mi. Ṣé kò yẹ kí ti kì mọ́lẹ̀, kí ti arrest ẹ̀ ni? Kí ti arrest ẹ̀, káwọn ọlọ́pàá ti lọ́ bá mi dín pẹ̀lú ẹ pé ó wá ń ṣe pálapàla pẹ̀lú ọmọ tó jẹ́ pé kò tí ju 16 years lọ.
Oho, ẹ̀yin àti daddy, mo máa ń fẹ́ call attention yín sí bó ṣe lè máa shut me up.
Oh no, a ní ṣe bẹ́ẹ̀. Èèyàn lè fọlọ́pàá mú. Tó bá fọlọ́pàá mú sí, kí la máa sọ bó ṣe? Kí la máa sọ bó ṣe? A lè fọlọ́pàá mú, but it's very important. Ó lè jẹ́ pé, for instance, ó lè jẹ́ pé classmates ni wọ́n, àbí?
Daddy, ọmọ tó yẹ pé ẹwà yẹn tí bá máa wọ ọjọ́ orí ẹ̀, yà like 25, 26 ṣá.
What?
25, 26.
25. Ògbólógbòó nìyẹn. Ẹ tó ti dàgbà, tó ti dògbó nìyẹn.
Gbogbo nǹkan ló ti máa kọ, gbogbo àbúrò ayé yìí ló ti máa kọ.
Wo, next time tí òun bá ti wá sí, wọ́n kàn sọ fún mi kó tì í mọ́ ilé, kó wá pè mí ló bá tán.
Iṣẹ́ ọkọ mi.
Ìyàtọ̀ ajá ju pé wọ́n arrest ẹ̀. Ah, I love you. Kí ló ń ṣe?
Ó dàbí mo ní malaria.
Báwo ló ṣe ń fi?
I'm feeling pains nínú mi. Mo feel dizzy. Orí máa ń fọ́ mi.
Báwo ni a ṣe máa ṣe ìnáwó nìyẹn?
I think I'll tell Mommy so that wọ́n máa lè fún mi lóògùn tí bàbá yẹn.
No, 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 don't tell me. No. Kí ni wọ́n á gbà fún? Ẹni tí wọ́n ṣe é, count me in, èmi máa tọ́jú ẹ̀. Ó ní òun fi bákan nínú àbí?
Yeah,
Òun fi malaria. Okay. Màá fún lóògùn malaria. Bá ti fún lóògùn malaria yẹn, kò máa lọ sílé. Ṣùgbọ́n kó lọ sùn, relax, ògùn máa jẹ́ kó sùn máa kún lóhùn, lọ sleep. Má pè mí. I'll call you.
alright.
I'll call you. Even phone mi àti wà off, so you get me. So don't call me. So by tomorrow, I will call you. Ṣùgbọ́n, are you okay?
No problem.
Yeah. Yeah. Just the two. Yeah. Let us see. Oh, you're okay.
Are you sure I'll be fine?
You'll be really fine. You'll be more than fine. I promise you that. So, nǹkan ṣe sí ẹ, máa gbé lọ sí Amẹ́ríkà, máa gbé lọ káàkiri all over the world. Because I love you. Mo love you. Tó dìgbà náà lọ́la wù. Yàgbà tí máa lọ. Tó mo fẹ́ kí tí máa lọ tí máa pẹ̀lẹ́.
Okay.
You know, I'm always with you. Yeah, yeah. Pẹ̀lẹ́.
Okay.
Ṣàpàlẹ̀ pẹ̀lú pípọ̀. Ṣùgbọ́n
Okay.
ayé mi ò mo ti gbé nígbà wo lèmi gan wà gbogbo orí burúkú mo ń wọ lọ kí n ti gbọ́n ta èmi nìkan náà kò ṣá. Àná bí kan ṣe wẹ̀rì, àná bí kan ṣe wẹ̀rì, not only me.
Má fọwọ́ kan yọ̀ bẹ́ẹ̀ yẹn, má fọwọ́ kan, it's not good. Má fọwọ́ kan.
Wait, wait, wait.
Ah, ah, má fọwọ́ kan o. Kó má wọ ní kọ́ba ẹ̀, má fọwọ́ kan. Kó má dá, má fọwọ́ kan sẹ́ ẹ̀. Ó ọmọ kọ́tà fi ṣọmọ yìí o. Ó ọmọ kọ́tà fi ṣọmọ yìí bóyá wọ́n ti lọ. Má má kó bá rẹ̀.
Bye.
Ah, ah, ah. Olúwa.
Yeah. Ta ló wà lẹ́? Ta ló wà lẹ́? Ta ló wà lẹ́? Ta ló wà lẹ́?
My king.
Your king. Ibo. Ẹ mẹ́ta lóhùn o. Mi ṣe your king o. Ẹ wo, mo rí ní ẹgbẹ́ kan títì ní o. Mo ní sọ pé òun gbé nọ́mbà 17. Ìjọ yìí ni o. Mo kàn ní kí ẹ pẹ̀ ni o.
Ah, fún mi, ó ẹ̀ pẹ̀lú pa. Ó pa ògbé wá bí.
Pàkẹ́.
Ó lè lọ. Ọ̀gá. Ó lè lọ. Ó lè lọ. Fún mi, ọ̀gá. Fún mi, ọ̀gá.
Daniel, who's that?
Ìkànnì ẹ̀.
Kí ni mo ṣe à?
Ìkànnì ẹ̀ yóò sọ fún mi gbogbo tó máa jẹ́ yín lọ fún mi ni. Yóò sọ fún mi gbogbo tó máa jẹ́ yín lọ fún mi ni. I was bleeding.
Mi ò fún ẹ lóògùn sẹ́yìn.
Shut up! Kò ṣe lọ fún mi.
Kí ló ṣe é?
Ó sọ fún mi gbogbo tó máa jẹ́ yín lọ fún mi. Ó sọ fún mi gbogbo tó máa jẹ́ yín lọ fún mi. I was bleeding.
Ní sùúrù náà, shut up!
Shut up! Àgbáyà ni ẹ, àgbáyà ni ẹ, àgbáyà ni ẹ. Mi lọ ṣe bí kò tó sọ fún mi nìyẹn. Ó ní kó máa mú mi lọ sí Amẹ́ríkà níbi tó ti ní rí wa.
Ó ní lóyún. Kò má tó ní lóyún lọ.
You're a liar! You're a liar! You're wicked! You're heartless! You're
I'm sorry, I'm sorry, I'm sorry, I'm sorry, I'm sorry. Ah, kí ló fẹ́ máa fún ẹ sẹ́? Yes? Who's that? Ah, báwo? Kí ló dé tí ó tó lọ kọ́ lọ́wọ́ rẹ̀? You're crying. Ṣé kò sí?
Túnjí.
Yeah.
Fún mi ti kú.
Fún mi wò?
Fún mi wò.
Fún mi ọmọ ẹ̀.
She's dead. No. Àná náà gbé wálé in our own pool of blood. You know, at the rush of the hospital. Only to get there because of she's the ID. Brought in dead. Just like that.
Fún mi ti kú.
Yes.
I'm more confused than you are right now. More confused. I don't understand. I don't understand. Fún mi ọmọ ẹ kú.
Mo kàn wò pé there's no more tí mo lè ṣe. That's why I'm here pé ìwọ ni gbọ́dọ̀ rẹ̀ mi tí mo mọ̀. It's just
I'm confused. No, you are confused jù ẹ lọ. I don't know what to say, but eh? No, what are you going to do?
I don't know. I don't know.
Okay.
Ọmọ máa yẹ kí wọ́n mọ sáré o.
I mean,
Ọmọ máa yẹ kí wọ́n.
But
You have to help me. You have to help.
Yeah, I know. God will help us all. I'm more confused than you are, and you don't understand it. You will not never understand it. But at the same time, kò lè yẹ, kò lè yẹ. Kò lè yẹ, kò lè yẹ. Fún mi kú, kò lè yẹ o. Kò lè yẹ o. But But
Ó yé mi pé ọmọ mi kú. Right now I need to.
Yeah, okay. And I need you too now. What I mean is, when you drive, you are mi ò jẹ́ kó drive padà.
Èmi ò. Okay.
What I will do is, because you are confused and I'm confused, I will go and change. You can wait for me downstairs.
Okay.
I will join you.
Okay.
So that we know.
I will for you.
Yes, I think so. Eh? You.
Fún mi! Fún mi! Fún mi! Ṣe yẹ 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 fún mi! Not true. Go! Go! It's a ghost. It's a ghost! Ghost! Ghost!
Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi, ah, ṣe sùúrù, ah, ṣe sùúrù ọ̀rẹ́ mi. Ẹ kó mọ̀ pé Ọlọ́run ló fún wa, Ọlọ́run ló gbà á. Kí la fẹ́ bọ́ Ọlọ́run sọ? Náà pé èèyàn lẹ́jọ́ wà bí torí Ọlọ́run. Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi, kúkú ń ṣọmọ olókùú bẹ́ẹ̀ ni.
Ọ̀rọ̀ ayé mi báyìí ni.
Ọlọ́run jọ, jọ.
Ọmọ dáadáa lọ́mọ tó kú yìí o. Àwọn ọmọ ìdá mi lọ́rọ̀ ni.
Ó dùn wá, ó dùn wá náà.
Wọ́n ọmọdé yìí wọ́n fi dá mi lọ́rọ̀ ni. Wọ́n fi dá mi lọ́rọ̀ ni, kò sí tó lẹ́sẹ̀, wọ́n fọmọ ìdá mi lọ́rọ̀ ni. Ọmọ dáadáa lọ́mọ tó kú yìí.
You need to be very strong, ọ̀rẹ́ mi. Kò sí ẹni tí ò mọ̀ pé ọmọ ológo ni. Kò sí ẹni tó máa ṣe tí ò ní bara jẹ́. You need to be very, very strong for the other one. Ẹ ṣáà mọ̀ pé òun nìkan kọ́ lẹ bí. Ó yí Ọlọ́run. Ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù, ẹ jọ̀ọ́. Be very, very strong, please. Mo mọ̀.
Kò ṣe mú mọ́ra.
Kò sí ẹni tó máa ṣe tó máa lè mú mọ́ra. Ẹ kàn máa wà strong ni. Ẹ jọ̀ọ́ torí t'Ọlọ́run.
Ọlọ́run, Ọlọ́run, kí ni mo wá ṣe?
Ọ̀rẹ́ mi, jọ̀ọ́, jọ̀ọ́ torí Ọlọ́run. Ẹni bá lé léyìí ó dùn, kó mú tiẹ̀ kó pa á, kó wá rí bó ṣe ń rí. Ẹ ń ṣàánú wa torí Ọlọ́run. Ṣe sùúrù torí Ọlọ́run, má bínú.
Ọmọ yìí fẹ́ ṣe dáadáa. Ọmọ yìí ṣe dáadáa, ó ṣe dáadáa gidigidi. Ogún ìdílé mi.
Ẹ jọ̀ọ́ torí t'Ọlọ́run, ẹ ní sùúrù, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Kò sí ẹni tí irú eléyìí máa ṣẹlẹ̀ sí tínú ẹ̀ máa dùn. Ṣùgbọ́n you just need to be strong, very strong. Ẹ jọ̀ọ́ torí t'Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ náà nìyẹn o. Kò sí nǹkan tá a fẹ́ ṣe sí i.
Bọ́sẹ̀, ibi báyìí ló wà. Tí bèrè lọ́wọ́ aṣọ ẹ̀kún. Ó lóun ò mọ̀bi tó wà. Mo fẹ́ máa lọ gan ni mẹ̀kúnnù sọ fún mi pé bíbá ìlú wà. O ò ní gbogbo ilé ìtàn ṣe. Take care easy. Ẹni tó bá sọ wípé kò dùn kóun náà kó gbàdúrà kí irú ilé ìṣẹ̀lẹ̀ sí.
I don't understand.
I do.
I don't understand. Fún mi. Èmi àti Fúnmi nìkan, àwọn méjì nìkan ni lọ́wọ́ mọ́mì. Nísìnyí bó ti kọ́ mi nìkan. Tàbí máa bá máa rojọ́ nínú ilé kò sí. Mọ́mì ti dàgbà, dádì ti dàgbà. Ṣé mọ́mì àti dádì mi máa pè tí mo bá wọn rojọ́? Àwọn nǹkan tí màá ti fún mi máa jẹ́ ṣe, tí mo máa bá máa ṣe. Oh, I understand. Ah.
Inú mi dùn pé wọn náà sọ pé ìwọ nìkan ló kún páwọn ọmọ mi ti dàgbà. Wọ́n ló kù tí wọ́n máa take care wọn báyìí. Jọ̀ọ́ ọ̀rẹ́ mi, ṣé wàá wá wọlé báyìí?
Wo ṣé o ti rí bí tẹ́ ṣe wà yìí? Mo bóyá ń ṣe mí.
Báwo ló ń ṣe?
Wípé kí n fò bóyá láti rí báyìí kí iná bá fún mi.
Ah, má kò bá mi. Jọ torí Ọlọ́run. Bọ́lẹ̀, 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 bọ́lẹ̀.
Hello.
Yeah, hi.
Good afternoon.
Good afternoon.
Please, I fẹ́ rí one Mr. Sami Adeyemi. Yes, Sami Adewale.
Ṣé kò sí?
No, kò sí nǹkan kan. I'm Detective Adenike, and this is my colleague.
I'm Detective Pardon. Okay. I am Sami Adewale. Hope no problem.
Oh, no problem. I can leave ní àgọ́ wa fún question. Concerning Funmi, I think you know her, right?
Funmi?
Yes.
Yeah, I know so many Funmi. Which of the Funmi?
Funmi Babajide.
Sami, ìwà tọmọ yìí again.
Ṣé kò ṣe pé ó ti fún ọmọ ọlọ́mọ lóyún? Ẹ jọ̀ọ́ detective, ṣé kò ṣáà sí wàhálà kankan?
Kò ń ṣẹjọ́ mi.
Wàhálà wà. Yes, this says Fúnmi, ó lóyún, ó ṣe oyún fún ọmọ ẹ̀dẹ̀ tí kò àfẹ́ ní àgọ́ wa.
Funmi is dead.
Yeah, she's dead.
Who tó mọ
You have to. You are going with us now.
Please, don't be funny.
Mr. Man, you have to come with us.
Please call my parents.
You have to come with us. Just take it easy. No, no, be a gentleman. Be a gentleman. No, so you have to come with us. You have to. Thank you.
Ẹ máa bọ̀, ẹ máa bọ̀. Kí ló dé? Máa bọ̀. What's going on here?
Good afternoon, madam.
Ẹ káàsán.
Ẹ káàsán, ẹ káàsán. Ẹ náà kò ṣe nǹkan tó le.
What's going on?
Ẹ ní sùúrù, madam. Ṣe bóbìnrin ni yín, obìnrin lèmi náà.
Yes, aunty.
Iṣẹ́ wa la wá ṣe ń bí báyìí.
Excuse me, please. Ẹ jọ̀ọ́, we are in a civilized world. You can't just come into my house. Kẹ́ wá arrest ọmọ mi for no reason. Who are you? Kí lẹ wá ṣe?
Sorry, sir. We are detectives. Àwa láti Area H, Alausa Police Station. So, àwa gbé ọmọ yín ni.
Ṣẹ́rí ọmọ yín, òun àti Fúnmi, wọ́n jọ ní very good relationship. Now nísìnyí, Fúnmi ti lóyún, Fúnmi dẹ̀ ti ṣẹ́yún, Fúnmi ti dolóògbé báyìí. So a kàn dídọ̀ ọmọ yín náà gọ̀ wá fún questioning, kì í ṣe nǹkan tó dẹ̀ máa pẹ́.
Dad, Dad, I did not do it.
No, no, no. You know what, son? Don't worry. Don't worry.
He's not going anywhere.
No, madam, you can't talk like that.
Hey, madam, Wobi, Wobi,
You cannot talk like that. He's going with us.
Ẹ jọ̀ọ́.
Please.
Ọ̀gá ọlọ́pàá, ẹ
Please.
Madam, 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 no, madam, no, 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 madam, respect yourself. No, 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 no.
Ẹ dúró, ẹ dúró, ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀.
Ẹ dúró.
Now.
Ẹ dúró.
You know what, tẹ́ bá fẹ́ rí, tẹ́ bá fẹ́ bá sọ̀rọ̀. You know where he is.
Ẹ wo bí
Bẹ́ẹ̀ ṣe máa sọ́kọ́ nìyẹn o.
No, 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 ṣé ẹ tẹ́ bá fẹ́ rí, ẹ wá bá ní station.
Ẹ dákun, ẹ dákun, ẹ tẹ̀lé wọn o. Ẹ tẹ̀lé wọn o. Ẹ má lọ bá lọ bá lọ.
According to witnesses, wọ́n jẹ́ kó yé wa wípé gbogbo ìgbà ló máa ń ra ẹ̀bùn lọ fún Fúnmi. Ọ̀pọ̀lọpọ̀ gbà wàá lọ pàdé ẹ̀ lọ́nà school. Ìwọ nìkan lẹ lọkùnrin tí wọ́n mọ̀ wọ́n. So ẹ ṣeré yín dáadáa débi oyún. Oyún náà ni wọ́n ṣẹ́gun tó fi dolóògbé. Now, answer my question. Ìgbà tẹ́ ti bá débi oyún yẹn, kí ló dé tẹ́lẹ̀ káwọn parents yẹn mọ̀ tó fi wá di wípé ló ń ṣẹ́yún fún un? Just talk to me.
Detective, Fúnmi ò ní ṣe girlfriend mi. Lóòótọ́ èmi àti ẹ̀mí cordial relationship. But kò ṣe love affair. Relationship wa tó wà platonic. I was a detective. I was the best student ní school tí Fúnmi lọ kó tó dolóògbé. And I had records tí wọ́n break for years, good grades in school. Fúnmi came into that school, Fúnmi broke those records. I had records tí anybody break in school for years. Not until Fúnmi came to that school. Detective, Fúnmi broke the records one after the other ní school yẹn. Nǹkan tí mo ṣe wò ó yẹn wípé irú ọmọ tó lè wà this brilliant kì í jẹ́ hairdresser because birds of a feather flocks together ni mo fọ̀rọ̀ mi ṣe detective. A ní kó máa ra nǹkan fún mi. Bàbá yóò bá ṣe kà kí ló nípa fún mi? Kí ló fẹ́ fún mi débi tó fi máa lóyún fún mi?
Olórí kunkun, o stubborn gan. So òun parọ́ fún mi àbí? Èmi ló ń parọ́ fún. Now, ṣé mo pretense tó ń put up yìí? Ó ti ń irritate mi, inú ti ń bí mi. Now tell me, kí ló happen? Dáàrin àti mi tó fi pé òun ṣẹ́yìn fún. Tẹ́lẹ̀ kọ́kọ́ mọ̀, tell me, why you lọ fi ṣẹ́yìn fún?
Ẹ má kọ́ mi nípa tí màá sọ. I'm telling the truth. Ìfẹ́ fún mi, mi lè lọ pa fún mi. Ikú fún mi gbọ́dọ̀ èmi fún ara mi.
Mo ṣe rí pé o stubborn gan. O ò lè fẹ́ cooperate pẹ̀lú mi, mo lè sí pé o ní cooperate pẹ̀lú mi rárá.
Detective.
Kí ló ṣe bí? Ìgbà mo wà lókè mo kàn dé tí mo di ẹlẹ́gbẹ̀ẹ́ mi. What is the meaning of this now?
Mi ò lè sún ọkùnrin ọmọ ìyá ló lọ lọ́wọ́ mi. I couldn't get over this. Mo ti try but mi ò get over it. I'm trying but I can't help myself.
Please, ó yé mi náà. Ó dùn mí náà. Àmọ́ we cannot go on like this. Ọmọ kejì wà nílẹ̀, pé ká máa wojú ẹ̀. Tí wọ́n bá ṣe báyìí, ta ló máa tọ́jú ọmọ? Àwọn má jẹ́ káwọn ará yìí máa fi ọmọ máa bí a ṣe máa pa wọ́n mi fún ọ. Tó bá ṣe báyìí, kó ló máa fà sára ẹ̀, á tún lè ju kó tó ti ṣẹlẹ̀ lọ. Jọ tó lọ lọ. Má ronú délé ẹ̀ báyìí lọ. I beg you.
Wọ́n lè láàárọ̀ ọ̀la màá tún pé kó tún ní dáhùn àbí. Every morning I call.
According to security man tó wà níbẹ̀ lọ́jọ́ tó gbé olóògbé wá sílé nínú agbára oúnjẹ, ó jẹ́ kó yé wa wípé ó pè ẹ́ ní my king, ìyẹn túmọ̀ sí olólùfẹ́ olóògbé. So that makes you a prime suspect. Kí ló dé? Kí ló dé tó ṣe oyún fún ọmọ 16 years? Talk to me, why?
Mi ò ní anything láti sọ títí tí lọ́ọ̀yà mi máa fi dé.
Má tàn rẹ o, má tàn rẹ rárá rárá. Sórí case tó wà lẹ́yìn, kó ṣe kó tó lè wọnú ẹ̀bọ̀rọ̀ o. Àfi kó cooperate pẹ̀lú wa kó jẹ́wọ́. Now, tell me, tell me, what went wrong?
Madam, ṣe fẹ́ gbọ́, I want my lawyer. Yes.
Ara mo ti rí kó lágídí. Sórí agídí yẹn, ibi tó máa tì í dé ọ̀dọ̀ àwọn criminals. Because máa make sure wípé bẹ́ẹ̀ ni wọ́n tì í mọ́. Tó máa deal pẹ̀lú ẹ̀, and I'm very sure wípé kó tó di Monday tí lọ́ọ̀yà máa wá bail ẹ̀ yẹn, gbọ̀ngàn fúnra rẹ̀ ní lè survive ẹ̀.
I want my chances. Yes.
Ga ọ látọjọ́ mélòó ọmọ ọlọ́mọ ẹ lágọ̀ọ́ ọlọ́pàá. Ah! Ibi àti pọmọ yẹn, ẹ̀fọn á ti jẹ́ ẹ́. Ọmọ mi sá mi, ọmọ dáadáa lọmọ mi, ọmọ mi ò ń ṣèṣekúṣe o. Kí la wá fi ṣe báyìí? Àbí gift wa ti di wàhálà ni? Gift ló ń fọmọ yẹn o.
Ẹ kú lé o. Ẹ kú lé o. Ẹ kú lé o.
Ah, ẹ káàbọ̀ díẹ̀. Ah, díẹ̀ báwo ni?
How are you, my dear?
Ẹ báwo dẹ̀ ní gbogbo ẹ̀? Any good news?
Oh, my dear, tí n bá sọ fún ẹ pé good news kankan wà, irọ́ ni mo pa fún yín.
Ah.
Ẹ ṣáà mọ gbogbo wàhálà àwọn ọlọ́pàá. Wọ́n ṣe ń dà mí síwájú báyìí ló ń dà mí sẹ́yìn, kí n lọ rí lè kí n lọ rí tọ̀hún.
Ah. Eh.
And lọ́ọ̀yà sìn, mo ti ń pè látàárọ̀, ó lóun ní case kan ní Abuja tó ń lọ attend sí. Ó lóun gba dé títí 6. Àdúrà tí mo ń gbà ni pé today is Friday. Tí ò bá tètè dé, á jẹ́ pé ọmọ yẹn tún máa wà ń bẹ̀ di ọjọ́ Monday nìyẹn.
Ah, ah.
It's Friday about the Lord.
Lọ́mọ ìyá tó wà ń bẹ̀ fún ọjọ́ 3 sí. Hey.
My dear, my dear, jọ nǹkan tó máa ṣe lélẹ̀, mo fẹ́ kó o yọjú sí àwọn òbí ọmọ yẹn.
Báyìí ń sìn.
Ọmọ tó ṣaláìsí yẹn, kó lọ ṣàlàyé fún wọn wípé ọmọ wa kò mọ nǹkan kan nínú ikú ọmọ wọn o.
Kò mọ nǹkan kan o, kò kúkú ti gbọ́.
Do you understand me? So èmi náà gbé àwọn ìgbésẹ̀ kan. Jẹ́ n sáré torí mo ní láti freshen up.
Màá lọ síbẹ̀.
O ti gbọ́ báyìí.
Mo ti gbọ́, màá kí ló mo ti ń lọ nìyẹn.
Mummy, lágbára Ọlọ́run, Ọlọ́run á bá wa yọ.
Ẹ mo ń lọ síbẹ̀ báyìí sí, mo lọ bá ìyá wọn, jẹ́ n sáré bọ́ṣọ, jẹ́ n tètè kí n tí ń lọ nìyẹn.
Ó fẹ́ gbé Makusa. 1999 kọ́lá wà bébí yé fàkàrà wé sàmùsà. Gbé bọ́dí ẹ̀ kúrò ńbẹ̀. Yíṣu lẹ́tẹ̀lé lọ. Bẹ̀tọ̀rẹ́ ìbí gbé sùn. Káwọn áńgẹ́lì sìn ẹ́ lọ. Yóò ṣe for results. Ó dẹ̀ ti mọ WhatsApp. Nígboro kúpẹ́ ni wọ́n ń jó èyí àti gọ̀ǹgà sọ. Yéé ṣe falafolo. Yéé ṣe fòlòfàlà. Gbéra tó bá. Yes, who is there?
Ẹ káàsán, ẹ jọ̀ọ́ sà, ọ̀gá ni mo fẹ́ rí àti madam.
Ta lẹ fẹ́ rí náà méjì wọn?
Bó ṣàwọn méjèèjì náà ni, bó dẹ̀ ṣe nìkan ni, ṣàfẹ́rẹ́ nìkan bẹ́ẹ̀.
Ṣẹ̀rí, time tẹ wá yìí, wrong time lẹ wá sí. Inú ilé tẹ̀ ń wo inú ilé yìí gbóná gan ni. Madam ṣé ò sí ilé tẹ̀ ṣe báyìí?
Ah, èmi náà mọ bí gbogbo ẹ̀ ṣe rí náà ni.
Ah, kí ni mo lè ṣe o? Ẹ mọ nǹkan, ẹ jẹ́ kí n lọ, ẹ jẹ́ n lọ sọ fún wọn. But kí lorúkọ yín?
Èmi ni ìyá Sam ni. Èmi ni ìyá Sam. Èmi ni mo bí Sam, ọmọ mi ni.
Mọ́mí Sami.
Ẹ ọmọ mi ni.
Mọ́mí Sami.
Ẹ Sam.
Ẹ dẹ̀ tún sọ fún mi pé ẹ̀yin nìyẹn ni inú ilé ń dùn ẹ̀ dẹ̀ ń sọ.
Ah ah.
Sami tó máa ń kó gift wá síbí báyìí fún mi. Ẹ̀yin nìyẹn.
Èmi ni mo bí ọmọ mi ni.
Tẹ bá nífẹ̀ẹ́ ara yín bẹ́ẹ̀ ṣe wà yìí, ẹ ṣáà rọra bọ́ọ̀tà kí rọra máa lọ. Ọ̀gá níbọn o.
Lóde. Ah! Yé!
Tọ́gà bá bọ́ọ̀tà wọn máa pa yín ni o.
Ẹ́!
Àbínú, kí ló ṣẹlẹ̀?
Àwọn fẹ́ rọ̀gà.
Èmi ni ìyá Sam.
That criminal tó pa á lọ́mọ, ó wá dúró síbẹ̀, ó wá wù wọ́n lóò sọ wọ́n nù bí òkò.
Yes, madam.
Ẹ gbà mí, ó ṣe criminal.
Ẹni kìí ṣe kíni? Ẹ ń bèbè fún kíni?
Ẹ ṣàánú mi mà. Ẹ ṣàánú.
Ọmọ yín pa á lọ́mọ, ẹni kìí ṣe criminal.
Ọmọ kan ṣoṣo tí mo bí náà ni.
Pa á lọ́mọ.
Ọmọ kan ṣoṣo tí mo bí náà nìyẹn. Ojúkọ ẹ̀pà, ojúkọ èrè. Ọmọ kan ṣoṣo nìyẹn.
Mẹ̀kúnnù, mẹ̀kúnnù, you are wasting time.
Ojú kan. Ojú kan mi náà nìyẹn.
Madam.
Ó bá ti sọ yá ìbọ́ta.
Ẹ jọ̀ọ́ mà.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
Ajá fún yín. Ajá fún yín. Ẹ ní sọmọ mi.
Mo mọ jíjí ọkọ rẹ mi tó bá bọ́ta tì yín, n tá à ń ṣe yín báyìí kọ́ la máa ṣe.
Ọmọ mi ti lẹ́yìn ẹ jọ̀ọ́.
Ẹ rọra kó yín pamọ́ kẹ bọ́ta.
Madam.
Kí ẹ ti jáde.
Bíbá ilẹ̀ gbà wọlé, ẹ máa bọ̀.
Broad gate, ẹ bá ń bẹ̀ wọ́n. Ẹ jọ̀ọ́, ẹ bá ń bẹ̀ wọ́n.
Madam ojúkọ ẹ̀pà.
Mẹ̀kúnnù, take her out.
Ah!
Madam ojúkọ ẹ̀pà, ẹ dìde.
Broda gate, ẹ bá ń bẹ̀ wọ́n, ẹ jọ̀ọ́.
Ẹ dìde.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ rí ọ̀gá.
Ẹ gbà mí.
Bọ̀bọ̀ gate, ẹ dúró.
Madam ojúkọ ẹ̀pà.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Madam ojúkọ ẹ̀pà.
Bọ̀bọ̀ gate, ẹ jọ̀ọ́ sà.
Màá rí yín fún o.
Àní ẹ jọ̀ọ́ sà.
Ẹ dìde kàwé.
Ah! Bọ̀bọ̀ gate, ẹ gbà mí.
Ẹ tí a máa bọ̀ ń tà náà.
Ẹ gbà mí, ọmọ kan ṣoṣo tí mo bí nìyẹn, dákun. Ọlọ́mọ mi
Ẹ gbà mí.
Madam ojúkọ ẹ̀pà, ẹ bọ́ta.
láyé ẹ jọ̀ọ́.
Ojú pẹ̀pà. Ó wá wà ń bá látẹ̀kọ́, ó pariwo, ó sọ ọmọ pé nǹkan ṣẹlẹ̀ nílé ni.
I'm sorry, my mom. Woman yẹn kàn sọ mọ́.
You better be sorry for yourself.
Ah ah. Máa wo woman yẹn lọ. Madam ojúkọ ẹ̀pà, tẹ́ bá tún wá bí ẹ máa ní problem o.
Mr. Tunji, ẹ kú jókòó. I am so sorry. A lot of things wà tí mo ń deal pẹ̀lú ní the other side.
All right.
Sorry for the delay.
Okay.
Ẹ báwo ni nǹkan?
Oh, fine. Báwo lè ní àwọn ọmọ yẹn, ṣé wọ́n ti jẹ́wọ́?
No, wọn ì jẹ́wọ́. Ẹ but a ṣe iṣẹ́ lórí wọn. Wọ́n jẹ́wọ́. Wọ́n jẹ́wọ́.
Ah ah. Detective, kí ló ń gbà bẹ́ẹ̀ ní gbàgbọ́ tí báyìí? Wọ́n máa jẹ́wọ́. Báwo ló fẹ́ jẹ́wọ́? Àwọn ìkírímìnà ni wọ́n. Ẹ̀wọ̀n tẹ máa mú ayọ̀ tẹ máa tọ́nà sí máa jókòó fi jó wọn láyà kẹ́kẹ́ ni wọ́n láwọn láàrin 2 minutes tẹ mú irin tẹ gbóná tẹ kíbọ̀ dí wọn. Wọ́n jẹ́wọ́ lẹ́sẹ̀kẹsẹ̀. Ah, iṣẹ́ yìí ni nàá iṣẹ́ ti wà ẹ̀mú fẹ́ kílẹ̀ lè ṣe. These boys are criminals.
No, kò easy bẹ́ẹ̀ ṣe ń sọ yẹn. And besides, A sí ní military zone. Check and balance wà fáwa. Most especially àwa ọlọ́pàá tá a bá wà careful, tá a not accuse èèyàn wrongly, òun gangan fúnra rẹ̀ ó lè wá sue àwa gan. And that's quite unfair and unprofessional. So a máa ṣiṣẹ́ wa gẹ́gẹ́ bí iṣẹ́ ká tó arrive at any conclusion. Ṣe rí àwọn the so-called criminal tẹ́yìn sọ yìí gan pàápàá, wọ́n ní human rights law tí ó protect wọn lábẹ́ òfin. So not until the court tí ó bá ti look into cases bẹ́ẹ̀ yẹn, final say wà. But for now, suspect lásán ni wọ́n. Àwa dẹ̀ ṣe wa gẹ́gẹ́ bí iṣẹ́. So lágbára Ọlọ́run tó wọ́n máa fi lọ sí court, nǹkan tí court bá decide then, but for now they are still innocent until proven otherwise.
Madam, please, ebi ohun tó ń ṣe àwọn ọmọ yìí ò ń ṣe àwọn gidi. Ẹ tẹ́lẹ̀ ọmọ tẹ bá fi wọ́n lẹ̀ sí ẹ ọmọ ẹ̀fọ́ lẹ̀ ọmọ jáde lọ, they become a cult member. Ẹ àwọn ọlọ́ṣẹ́ yahoo yahoo tó ń ṣe cult káàkiri, wọ́n á jẹ ọ̀nà sílùú. Àwọn ọmọ wọn dáadáa náà, ẹ mú wọn sí wọn kẹkẹkẹ ṣe dáṣẹ̀ díà fún wọn, ẹ ń wò àwọn ọmọ yẹn kan kúrò àlùyà náà, wọ́n ti gbé wọ́n sọ ti pààyàn. Ah, ìjíjí ẹ bó ṣe wà yẹn ṣe pípé ó jẹ̀bi, ó jẹ̀bi, jẹ̀bi sí jẹ̀bi, gbogbo ẹ̀ lámọ̀ gbogbo ẹmọ yìí àníṣe mo sọ fún yín sẹ pé ẹ kí irin bọ̀dí wọn, kẹ fi ayọ̀n tó gbóná kẹ fi jó láyà, ẹsẹ̀kẹsẹ̀ ló máa jẹ́wọ́.
Mr. Tunji, ẹ̀ ń kọ́ wa níṣẹ́ wa nìyẹn.
Mi kò ní ṣe kí wọ́n ṣe ha ẹbí gbogbo àwọn ọlọ́pàá, gbogbo Nàìjíríà la wà, bí wọ́n àwọn ọlọ́pàá ṣe ń ṣe nìyẹn.
You are here giving me lecture.
Sorry,
Ẹ̀ ń lecture mi lórí iṣẹ́ mi nìyẹn.
Detective, gbogbo tẹ̀ sọ yìí, ṣé bí àwa àti ọlọ́pàá àmọ́ bá ṣe ń bára wa dé. In fact, look at it now. Every day mo rí màmá ẹ, ọmọ máa sunkún. Tí bó ti ṣe yìí sí, tí justice must be served, otherwise they will lose out. Tó yẹ kó rí bẹ́ẹ̀? Kí tó ẹni tí wọ́n pa ọmọ ẹ̀ kó tó di pé òun ló tó máa dá gbóni máa wà lára ẹ̀.
Mr. Tunji, mo ti ṣàlàyé fún yín lẹ́ẹ̀kan. Mo ní by Monday, wọ́n máa charge wọn sí court. Court sì wọ́n bẹ́ẹ̀ láti decide lórí case yìí. Not you, not even me, okay? Detective làwa, intelligence làwa ṣiṣẹ́ lé lórí.
Anyway, gẹ́gẹ́ bí mo ṣe lẹ́ẹ̀kan, ẹ̀yin àtàwa àjọ wà fúnra wa ní ọlọ́pàá àti aráàlú, àjọ máa fi ọ̀rọ̀ jómi tó rọrọ̀ ni tí ọ̀rọ̀ mi ṣe yín so ẹ wò ẹ gbà ẹ̀yin àti colleague yín ẹ ti gbà yẹn ẹ gbìyànjú for the trouble.
Thank you very much. Ẹ kò ní ẹ di owó yín mú.
That is ₦300,000.
Ẹ di owó yín mú. Lágbára Ọlọ́run, láìpẹ́ láì jìnnà, Ọlọ́run máa fi ojú àṣebí láìpẹ́ láì jìnnà. Excuse me. Tẹ́ bá ti ń lọ, you can lock the door. Can just lock the door.
Baby, kí ló ṣẹlẹ̀?
Nothing, nothing.
Why did you shout like this?
Reflection.
Reflection of what? You are not fine, Tunji. Are you hiding anything from me? Okay, so jẹ́ kí n rí. You know everything is fine. Let me see.
Oh, how are you? Yeah. I'm sorry. Yes.
Sir, I didn't know that she's your daughter's best friend.
Yes, I know her.
She told me that she knows the guy that impregnated your daughter.
Really?
Yes.
Bẹ́ẹ̀ni sà, mo mọ̀ wọ́n sà, my king. Wọ́n máa ń fún mi ní owó. Fúnmi máa ń sọ gbogbo nǹkan tó ṣẹlẹ̀ láàrin wọn fún mi. Èmi àti Fúnmi máa ń sneak out lọ sọ́dọ̀ wọn. Ó dàbí pé àwọn ló kù, àwọn ló disvirgin fún mi.
Báyìí, so, gbàtí ó lè ṣẹlẹ̀, ṣé wọ́n report to school? Mọ́rọ̀ rẹ̀ tẹ̀ ń bára yín ṣe. Madam, you see, this has to get to the police. Because already two suspects have been arrested on this matter. So, the way it is now, since she's claiming that she knows the person, She'll have to go with us so that she can identify the person.
No, I don't think it's possible. I mean, she's still a small girl. She can't go without her parents' consent. It's not possible. I have to go to tell her for that.
How long will that take?
I don't know. I just have to go there first to inform them.
Ìwọ ṣé tó bá rí Mr. Ṣé Mr. My King, ṣé wàá lè identify ẹ̀?
Yes.
You sure?
Yes, sir.
Okay. Thank you very much, madam. I'll be expecting from you very soon.
Soji, when are you taking me to America as promised?
I will take you to America. I promise. I'll take you anywhere you want to go. I'll take you to China. I'll take you to Canada. I'll take you. No, promise. I promise. I promise. I'll take you. I'll take you. I'll take you. I'll take you.
I hope there won't be any problem with this.
I know why I'm saying this and why I'm doing all this. It's because of Fumi. She was a very good girl and very intelligent. And she was loved by all. I know how risk this job is. Please. I'm just pleading because of this little girl and myself. You know they're all criminals. So we are just counting on you to be sure that everything will go well and they won't identify us at the end of the day.
Madam, say, I understand you very well. Yes, Sherry, ibi tí ẹ̀ ń sọ mo mọ̀ jù bẹ́ẹ̀ lọ. And I want to assure you that your secret is safe with us. Yes. It is our duty to protect you, to protect our image and everything that surrounds this case. Yeah, Sherry, as a detective, àwọn nǹkan kan wà tó jẹ́ pé ó ti kọjá bí èmi ṣe lérò lọ, yes, especially in this modern world. And technology is beyond all this you are saying. Yes, Sherry, àwọn suspects yẹn, ẹ ní láti rí wọn, àwọn ní láti rí wọn. Yes, àwọn olórí system wa. The only thing tó kàn máa ṣe ni pé ó máa wá sí báyìí, ó máa wá identify wọn, èyí tó bá jẹ́ the real criminal nínú. That's just it. Ẹ ní láti panic at all. Lady, please come. Yes, tó bá lè mọ ní. Surely. Are you sure? Ọlẹ́yìn kan.
Ó dá máa yẹn ní àgbàlagbà ní máa jẹ́ bí ti bímọ ń lé ní máa yẹn àgbàlagbà ní. Níbi tó bá jẹ́ lójú wọn gan mo dà wọ́n, mo mọ̀ wọ́n dáadáa.
O ṣọ́ ọ̀pọ̀ mọ̀ nǹkan tó ń ṣe.
Àwọn mọ̀ wọ́n dáadáa mo ní mọ̀ kí n mọ̀ dáadáa.
Really? Okay. Ọjọ́. Madam, since tí àwọn tí ẹ̀ ń wá ò tí ì sí ibi báyìí, a kò lè máa keep wọn nínú cell. Àwọn náà ní family. Yes, they are human being like us. And I ní láti release them today because we have other people tó jẹ́ pé wọ́n ti mú wọn suspect. And the only thing tí màá kàn ní kí ẹ ṣe fún mi ni wípé you have to come back again. Yes, no, ah, no, ẹ ní láti bẹ̀rù. Your secret is safe. Yes. We still have to go back to you and you still have to come back. It's only me, you, and her. Ṣé ti gbọ́? Yes.
Okay, if you say so, no problem.
We are just counting on you to do everything. Thank you very much.
You're welcome.
Thank you.
Have a good day.
Láìpẹ́, ó dá mi lójú. Ẹ tó ṣokùnfà ọmọ pálábá ẹ̀ ẹ̀ á ṣègùn wọ́n máa
Lágbára Ọlọ́run. In fact, ọmọ tẹ̀ ti mú wọn, ìyẹn wọn ló máa kú sí iye tó wà bẹ́ẹ̀.
Kò lè jẹ́ kan náà boys ẹ̀. Ẹ̀ náà Ní sùúrù Túnjí, ọmọ kan wà nínú ilé ìsìn.
Báwo ṣe ń sọ̀rọ̀ báyìí? Àwọn tó nìyẹn.
Ló tẹ̀lé tíṣà wa. Ó lóun mọ ẹni tí ó máa wá ń gbé school.
Olóhùn mọ̀ wọn.
Ó mọ ẹni tó ń pè ní my king.
Òun náà ló bìlífù kan náà. Ọmọ yóò gbádùn wọn ògbóhùn mọ́kọ́ tó ń ṣẹlẹ̀.
Eléyìí mọ̀ ọ́
Oh my God, àwọn ọmọ yìí ò ń ṣe ọmọ gidi rárá. Tó bá ọmọ yìí school tó ń lọkọ sọ lọ kàwé ni.
Mo ń bọ̀.
Wọ́n bá they will be telling you things you will believe.
Okay.
Bàbá believe kan tó bá sọ.
Mo ń bọ̀, ó wà ní. Ó ṣàmà ó sọ pé àwọn tó wà mẹ́rin pé kò sí kankan nù wọn. Wọn ò tí ì fi wọ́n lẹ̀ náà.
Ìwọ lọ I don't think so.
But at least investigation ṣì ń go on.
I don't think so.
Let me call her.
Ẹ àwọn ò disappoint mi. Ìwọ àwọn ọmọ yẹn jákujàku yẹn. Kí ló fẹ́ gbẹ́rẹ́ mi ọ̀wọ́ ọmọ yẹn? Ọkọ̀ ọgbọ́n sàmà rẹ ni. Wọ́n máa tẹ́kì àwọn ibẹ̀ ibẹ̀ wọn léyìí tó pé ọ̀rọ̀ wọn ò ṣeé kà kún. Àwọn ló ń tẹ́kì ọ̀rọ̀ wọn ló ń tẹ́kì ibẹ̀ bí ah.
Túnjí. Túnjí. Yeah, no. Yes, now we were talking and I wanted to just confirm something.
Okay, no problem. I think we have to go. It's getting late. Her parents will be very worried, so I need to take her.
No problem, no problem. Thank you.
All right, just take everything easy. I know we'll get to it.
I love you. All right. All right. All right, though. Wọ́n ní Túnjí lọ nù. All right, oh. Bye.
Ah, Àkọ́kẹ́ mi láwù ẹ of Chicago. Àkọ́kẹ́ kan mi láwù má bínú jọ. Ah, mo jẹ́rìí, mo jẹ́rìí. Ẹ sorry, sorry. Okay, mo la ẹ àrí àlejò. Thank you. No problem. All right, Àkọ́kẹ́, all right. Àkọ́kẹ́ mi láwù, all right. O ṣe, o ṣe. Later. Má bínú jọ. Ó lẹ́ẹ̀kan yẹn ṣe mo gba call so service ọ̀hún àdámbẹ̀ mo á move lọ báyìí. Mo ṣáà get service bẹ́ẹ̀ so mo wá mo gbé call. It was a long, actually long call. Àwọn Amẹ́ríkà yìí ni wọ́n wá sọ̀rọ̀.
Anyway, àwọn tó fẹ́ ọmọ tí mo sọ pé ó lóun mẹ́ni náà wọ́n láti tètè padà sí school, so tíṣà wọn ti mú lọ. But ìyẹn kò sí wàhálà yẹn nìkan máa rẹ̀ tó máa mú mọ̀.
Wọ́n ti yan máa gbẹ́kẹ̀ láwọn ọmọ bẹ́yẹn. Sọkúsọ lọ́ máa sọ. Ah, àwọn ọmọ tó yẹ pé ọmọ yẹn máa kú sẹ́wọ̀n ni ọmọ yẹn.
Tàbá ti máa mọ ẹ tí ó ṣe, adé mọ̀ bó ṣe.
Àti mẹ́ tó ṣe ẹni tó máa padà sẹ́yìn. Máa ṣe bẹ́ẹ̀ ni pé in fact.
Oh, okay.
This is the man, my king. Àwọn ló kún fún mi lóyún. Fún mi sọ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ láàárín wọn fún mi. Àwọn ni mo mọ̀, mo dá wọn mọ̀. Wọ́n máa ń gbé fún mi ní school.
Are you mad? Are you crazy? Orí ẹ̀ ti dàrú wá. Kí ló ṣẹlẹ̀ tó tó yẹ? Ṣé máa fọ́ àwọn ìgbésẹ̀ ẹ̀? Àbó yìí ṣí èrè ní. Ah! Wọ́n wọ́n ẹ̀ tẹ́ sọ. Who are you? Are you crazy?
No, it's wait, wait, wait.
You are mad.
Tó jẹ́ ní sùúrù.
In fact, Ọmọ kìíní yẹn wọ́n sọ bẹ́ẹ̀ yẹn.
ọmọ ìkẹyẹ lẹ́lẹ́yìí. Kò mọ̀ ní ṣé ó mọ̀ pé.
Kọ́kọ́ ní ẹ̀ pé are you crazy? You are accusing me? Hey, hey, hey. No, look at this mad girl. Okay. Can you imagine?
Wọ́n náà ti kẹ̀ ẹ́ sílẹ̀, ṣé kí ló lè tó yẹ tó yẹ?
Irú sọkúsọ wo nìyẹn?
Ara ti ta ẹ̀jù náà.
No, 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 wọ́n pa ọmọ rẹ̀ bẹ́ẹ̀ yẹn.
Alájọ wá tí kìí ṣe ìtàn àjọ yìí, àwọn náà ní rẹ̀, ọwọ́ jíìpù lọ́ ń lò. Àwọn alájọ wá tí kìí ṣe ìtàn, ṣùgbọ́n àwọn náà ní rẹ̀.
Oh God! Wọ́n yẹ kó máa sọ̀rọ̀ ọdún sọ, aṣọ wo ló ń gbógun sọ? Torí pé kò gbádùn.
Olórí jí. Báwo ni ọmọ sọ̀rọ̀?
You sent for me, sir. Bẹ́ẹ̀ni, mo fẹ́ kó bá mi publish nǹkan ni. Àwọn tí mo fẹ́ sọ yìí. Èyí fẹ́ kí gbogbo ayérayé pátápátá. Ìwà burúkú pátápátá gbáà ni.
All over the world, pé kéèyàn abuse ọmọ kékeré, ìwà iṣẹ́ ni, ìwà ìkànnì, ìwà búburú ni, it's callous, wicked, and there's no place for that anywhere in the world. Torí tí irọ́ bá sá lọ lógún ọdún, ìjókòó ní ojú ọ̀nà bá. Òdodo ẹ tí wọ́n bá ń báyìí, I not deserve to live. I should be killed because I've killed. Ẹnikẹ́ni tó bá fìdá pa ni, a ó fìdá pa. Wọ́n ti ṣẹ̀ sí èèyàn lè ṣẹ̀ sí Ọlọ́run. Whoever kills should be killed. Mo sọ ilé ọlá di ahoro. Mo bà ìdùnnú wọn jẹ́. Ọmọ ogun ìdílé wọn mo pa. So I don't deserve to live.
But sir, ẹ ń lọ sí court lọ́jọ́ Monday and àwọn nǹkan tẹ́ sọ fún mi yìí, ẹ lè sọ tẹ́ bá dé court. Besides, àwọn TV station máa wà ń bẹ̀, newspaper print and other journalists. So mo believe ọjọ́ Monday ló ṣe kíní ju ìní tẹ́ ń sọ fún mi yìí lọ.
Ẹ jẹ́ ká fi ọ̀rọ̀ court yẹn sẹ́gbẹ̀ẹ́ kan. This is a true confession. Nǹkan tí mo ṣe, mo fẹ́ káwọn yòókù kọ́gbọ́n pé níbikíbi tí ẹni tó bá àbí sọmọ bá wà, kò sáyè fún un. There's no place for them. They will be caught and they will face judgment.
Okay, wọ́n tó bá yẹ bẹ̀rẹ̀ ìfẹ́ nìyẹn. Àbáyé publish ẹ̀. Àdé tún fi sí apart from TV station and radio, àtúbáyé fi sórí social media so that àwọn èèyàn lè learn níbẹ̀.
Thank you.
All right.
Thank you very much.
Okay.
When are you taking me to Canada? When are you taking me to America?
I will take you. I will take you. I will take you. I will take you to Canada. I will take you to America. I will take you.
When are you taking me abroad?
I will take you. As I promised.
When?
As I promised you, I will take you.
When? When? When are you taking me to Canada?
I will take you. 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 I will take you.
When?
I will take you. I will take you. I will take you.
When?
I will take you. I will take you.
When? When?
I will take you to America. I will take you to Canada. I will take you to Europe. I will take you. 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 I will take you to Canada. I will take you to US.
Parẹ́ ṣá. Oh God! Look at her. Journalist tó kúrò ń bíbá ìwọ̀n ló gbàgbé kí sí bíbá yìí. Ah! How? I mean, how do I explain this to my boss? How? Ah! Well, see, well, cameras everywhere. I don't understand the culture. May your soul rest in peace.
Ah, you are welcome home. Yeah,
Mommy, mommy, Sammy is back!
Ìyá ọmọ ẹ ti dé o. Ó ti dé o. Ọmọ ẹ ti dé o. Your son is.
Oh, my darling, pẹ̀lẹ́. Ah, ibi ti pẹ́. Ah, ah, thank you, Baba God. Oh, mo mà dúpẹ́ o. Thank you, Jesus. Ah, thank you, Baba God. Olúwa ṣeun, pẹ̀lẹ́. Ah,
Fọlọ́ fọlọ́ sórí ara àwọn nǹkan tí mo máa ń sọ fún ẹ lélẹ̀, ẹ jẹ́ ká máa gbàdúrà. Sórí wàhálà tá a mọwọ́ tá a mẹsẹ̀, Ọlọ́run ní dàságbádá wa o.
Olúwa ṣeun. Àmín Jésù, àmín.
Ká máa gbàdúrà láàárọ̀, lọ́sàn-án, lálẹ́. Eléyìí sìn ó ti jẹ́ ẹ̀kọ́ fún wa.
Bẹ́ẹ̀ni o, thank you, Baba God.
Good to have you back, my son.
Princess, máa bọ̀, ó yá wọlé lọ. Bá mi run hot pass fọmọ mi. Kí má lọ lò màlà fún ẹ. Ah, pẹ̀lẹ́ ọkọ mi.